Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Kí iyọ̀ má bàa wọ ìgbín wa lẹ́nu, torí wàhálà ti dé o, wàhálà ti yí wa káàkiri. Nínú rẹ̀ kọ́ lọ sílẹ̀ Olújì, kọ́ lọ sọ́rẹ̀, kọ́ lọ dáadáa o, kọ́ lọ náà o, wọ́n hà wọ́n lè mọ̀, wọ́n hà wọ́n lè mọ̀. Ìbá ti easy, àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ ti pọ̀ jù. Onítìrí, ṣé Onítìrí yẹ kó jẹ àwọn Ìgbòho lẹ́sẹ̀? They are fighting the same cause. Ṣé Onítìrí yẹ kó wojú bàbá Akíntóyè, bàbá tó yẹ pé ó ti wà pẹ̀lú Awólọ́wọ̀ tipẹ́tipẹ́? Ah ah. Bàbá ò ní ìṣòro mọ́, bọ̀dọ̀ kàn fẹ́ jẹ́ pé kò táwólọ́wọ̀ ṣe, báwólọ́wọ̀ ṣe gbogbo ẹ̀ ló dùn wá. Ọwọ́ Babangida wà lára ikú Awólọ́wọ̀ náà. Tó bá máa dọ̀láǹsì, ó lè wó before the end of September or October. Wàá rí pé wọ́n ti gbé bíbọ̀ jáde, wọ́n tún lè ní Tinubu 2027. Wọ́n á máa project nǹkan tí ò lọ, bí a tẹ́ àwọn aráàlú lọ́rùn o, bí a kò tẹ́ wọn lọ́rùn o. Wàá wo jet tó ń sọ yẹn, wọ́n ti rà á, wọ́n tó sọ jáde, wọ́n ti rà á. Àbá àpábí ò lè against ẹ, kò sí mọ́tò lè against ẹ. They are just cartel, cartel náà ni gbogbo wọn náà. Ó ní yéye yé, Yorùbá ronú o. Yorùbá ń para wọn nítorí owó, Yorùbá ń para wọn nítorí ipò, Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀. Ògúndé ti kọ́ tipẹ́, àwọn wọ̀nyẹn wòlíì ni wọ́n. Gbàtọ́ wọn sọ àrò pé eré ni wo brọ́dà wa. Láyé ọjọ́ yẹn, tó bá kọ́ lé ẹ̀, tó kọ́ lé tán, tó lọ sóko àbábà bí lóòótọ́ ti bí ẹ, kò gbé ìgò lẹ̀, ìgò funfun, kò jẹ́ kí ọ̀kùn wọnú ẹ̀. Tó bá ti wọnú ẹ̀ tán, ẹsẹ̀ 2 million ló fi wọ̀ ọ́, tiwájú àtẹ̀yìn ló fi wọnú ìgò yìí o. Ẹni bí kò gbọ́dọ̀ wọnú ọgbà yìí lẹ́wọ̀n á da àtàrí lé lórí, parí mọ́lẹ̀. Wọ́n ti fi ṣọ́lé nìyẹn. Bọ̀tí ń sìn lọ́n bá fẹ́ dìbò, ìjẹ́ kan pààyàn kan kó yẹ kó yàn láyà jẹ́ kan yìnbọn kan ti gbọ́ ẹ̀. Wọ́n lábúrò ọ̀rẹ́ mi, the same brother tó tẹ̀lé mímí kò hospital náà pa sí nígbà tó rí pé ìbọn ò lè pa dead body. Mímí kò rẹ́yìn ẹ̀, ẹni tó yìn bọn 200 times tí gbogbo ẹ̀ kan dálẹ̀, àti Sunday àti gbogbo wọn lóde ayé tó tán fi pa. Gbogbo àti ó rí i pé ó lo medical fún torí òun fúnra ẹ̀ ní doctor ni náà wá kú sèkó ń bí. So when you look at, ṣé Yorùbá ṣì wà? Tówó bá ti dé, ẹ wo nǹkan tí Babangida, ẹ wo nǹkan tí Abacha àti gbogbo wọn fi owó ṣe láàrin àwọn Yorùbá. Mo ṣe pa Abíọ́lá, mo ṣe pa gbogbo ẹ, mo ṣe everything. Láyé ọjọ́ yẹn, wọ́n á parọ́ Abíọ́lá yẹn, wọ́n á rọ òkú yẹn ni. Ó yẹ kí Babangida ti kú tipẹ́tipẹ́ tó wá pé Yorùbá wà.
Pẹ̀tipẹ́.
Wọ́n á ti ró òkú yẹn sà, á ti yọ sí pẹ̀ládà. Bọ́ nígbà tó yẹ pé wọ́n ti yan àwọn ti yọ security tó gbé láti mortuary, tó ṣe gbogbo everything, wọ́n mú lára ẹran Abíọ́lá, wọ́n mú lọ sí Canada. Ọ̀rẹ́ Fálọ́mọ àti gbogbo ẹ̀, wọ́n dálẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn ni. And then kó máa wo anything from October, báwo àwọn ọba tó máa lọ nílẹ̀ Haúsá, ní Kano, everywhere, gbogbo tó máa lọ dá. That the Spirit led me to contribute to it. I may be right, but that's what the Holy Spirit said I should tell you. Àti Maragi, àwọn Chinese mẹ́rin kan, wọ́n lọ kí ọba of Benin, wọ́n gbé wọn l'airport. Nígbà tó ń wọ Ondo State side of the road, wọ́n dẹ̀ bọ́ lẹ́gbàá tó náà fẹ́ tọ̀, wọ́n dẹ̀ ń sunkún pé, "Ah, ṣé forest rèé? What are these people doing with all these things?" It's because Yoruba people are now idle. Sunny Adédè tún sọ̀rọ̀, ó ní kò ságbẹ̀ mọ́ lóko, àwọn ará oko ṣe kí ni, wọ́n ti darí wálé. Idleness kẹ̀rí, kí ló bí? Àkọ́bí idleness is what? Is church. Ọmọ ẹ̀kejì is mọ́sálásí. Ọmọ kẹta tó tún bí is hotel. Idleness, iṣẹ́ babaláwo. Then gbogbo nǹkan tó kù lẹ̀ ni, nǹkan tó kù lẹ̀ ni, we are too idle. Then àti wá nífẹ̀ẹ́ ara wa mọ́. Tówó bá ti dé, ẹ wo nǹkan tí Babangida, ẹ wo nǹkan tí Abacha àti gbogbo wọn fi owó ṣe láàrin àwọn Yorùbá. Mo ṣe pa Abíọ́lá, mo ṣe pa gbogbo ẹ, mo ṣe everything. Láyé ọjọ́ yẹn, wọ́n á parọ́ Abíọ́lá yẹn, wọ́n á rọ òkú yẹn ni. Ó yẹ kí Babangida ti kú tipẹ́tipẹ́ tó wá pé Yorùbá wà.
Pẹ̀tipẹ́.
Wọ́n á ti ró òkú yẹn sà.
Á ti yọ sí pẹ̀ládà. But nígbà tó yẹ pé wọ́n ti yan àwọn ti yọ security tó gbé láti mortuary, tó ṣe gbogbo everything, wọ́n mú lára ẹran Abíọ́lá, wọ́n mú lọ sí Canada. Ọ̀rẹ́ Fálọmọ àti gbogbo ẹ̀, wọ́n dalẹ̀ gbẹ̀yìn gbẹ̀yìn ni. Kí ni gbẹ̀yìn ọ̀rẹ́ Fálọmọ? Kí ni gbẹ̀yìn Rotimi Williams? Rotimi Williams tó náwó client yẹ ní time yẹn, tó lọ sí Gbági, tó ń gbé lọ sí court.
The law.
Ó lọ gbé owó yẹn, ó lọ yá owó wá níta àwọn alájẹsẹ́kù, wọ́n gbé síbẹ̀ pé owó náà rí pé àkọ́mọ̀ kò ní ìdíkó gbé òun lọ sí court àti everything. Then lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn yẹn wọ́n stay off action. Then at the end of the day, ó dáwó padà síbi tó ti rent owó, kò gbowó yẹn padà fáwọn. Ó pẹ́ tí ibi ti bẹ̀rẹ̀, ó pẹ́ tí ibi ti wà. Ṣé wọ́n ti pín ẹnu Rotimi Williams náà sí? Ṣé wọ́n ti pín Tabiola? Ṣé wọ́n ti pín Abacha? These are the people. Then kí la Yorùbá ń lé, kí la ń wá? Ilẹ̀ wà l'Ondo State lọ, ilẹ̀ wà ní Ìdànrè. Ọ̀rọ̀ ilẹ̀ ló pa Akérédolú. Then gbogbo eléyìí tó ń sọ yìí sì jẹ́ káwọn Fúlàní kọ́ lọ kọjá ìra wọn nínú Ìdànrè, kọ́ lọ sílẹ̀ Olújì, kọ́ lọ sọ́rẹ̀, kọ́ lọ dáadáa wọ́n lọ́nà o.
Wọ́n máa
Wọ́n hà wọ́n lè mọ̀, wọ́n hà wọ́n lè mọ̀. Ìbá ti easy. Àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ ti pọ̀ jù. Onítìrí, ṣé Onítìrí yẹ kó jẹ àwọn Ìgbòho lẹ́sẹ̀? They are fighting the same cause. Ṣé Onítìrí yẹ kó wojú bàbá Akíntóyè, bàbá tó yẹ pé ó ti wà pẹ̀lú Awólọ́wọ̀ tipẹ́tipẹ́? Ah ah. Bàbá ò ní ìṣòro mọ́ bọ̀dọ̀ kàn fẹ́ jẹ́ pé nǹkan táwólọ́wọ̀ ṣe, báwólọ́wọ̀ ṣe gbogbo ẹ̀ ló dùn wá. Ọwọ́ Babangida wà lára ikú Awólọ́wọ̀ náà. Dẹ́gbẹ́ time Oyènámẹ̀ níkẹ́nẹ́, wo orú nǹkan tó ṣẹlẹ̀ níkẹ́nẹ́ dọ̀là ń sìn, kò sọ́ba, kò sálàáfíà. Ẹ̀yìn tó pààyàn, tó górí èèyàn dànù níkẹ́nẹ́ dẹ̀, wọ́n gbé lọ sí iléwé ẹ̀rọ. Nígbà tó máa fi padà wá, ó fi jẹ́ atáyé ṣe. Orí tẹlifíṣàn láti wò lọ́dọ̀ man tí ó ṣe case olóòtẹ́ẹ̀lì Adédoyin.
Adédoyin.
Adédoyin tó mú ọmọ ọlọ́mọ tó bẹ̀ sí. Ṣé Yorùbá ni wọ̀nyẹn?
Oríyọmí.
Orí tó Adédoyin, ẹni tó wá sùn lóòtẹ́ẹ̀lì ẹ, ògè lọ́rùn, ó ń pààyàn, ó ń ṣe gbogbo ẹ̀. Ṣé Yorùbá làbà kan wọ̀nyẹn? Lẹ́wọ́n tún dájọ́ ìtàn ṣe yẹ kán lọ yẹgi fún wọn, tún lọ́tún dá dúró fún kíni? Then now, irú àwọn onílẹ̀ Yorùbá, irú àwọn Evans máa wọlé, máa jíyàn. Láyé ọjọ́ yẹn, tó bá kọ́ ilé ẹ̀, tó kọ́lé tán, tó lọ sóko àbábà bí lóòótọ́ ti bí ẹ, kò gbé ìgò lẹ̀, ìgò funfun, kò jẹ́ kí ọ̀kùn wọnú ẹ̀. Tó bá ti wọnú ẹ̀ tán, ẹsẹ̀ 2 million ló fi wọ̀ ó, tiwájú àtẹ̀yìn ló fi wọnú ìgò yìí o. Ẹni bí kò gbúdọ̀ wọnú ọgbà yìí. Lẹ́wọ̀n á da àtàrí lé lórí, parí mọ́lẹ̀. Wọ́n ti fi ṣọ́lé nìyẹn. Bọ̀tí ń sìn lọ́n bá fẹ́ dìbò, ìjẹ́ kan pààyàn kan kó yẹ kó yàn láyà jẹ́ kan yìnbọn kan ti gbogbo ẹ̀. Wọ́n lábúrò ọ̀rẹ́ mi, the same brother tó tẹ̀lé mímí kò hospital náà pa sí nígbà tó rí pé ìbọn ò lè pa, dead body. Mímí kò rẹ́yìn ẹ̀, ẹni tó yìn ń bọ̀ 200 times tí gbogbo ẹ̀ kan dálẹ̀ àti Sunday àti gbogbo wọn lóde ayé tó fi pa. Gbogbo àti ó rí i pé ó lo medical fún torí òun fúnra ẹ̀ ní doctor ni àwọn wá kú sèkó ń bí. So when you look at, ṣé Yorùbá ṣì wà? Iye tí Fáyọ̀ṣe kó dání, mélòó ló fẹ́ fi dálẹ̀ ní iṣẹ́? Mélòó ló fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá? Eléyìí tí Amúsù kó dání, mélòó, iṣẹ́ mélòó ló fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá? Wo gbogbo títì, owó ọ̀nà Abẹ́òkúta. Ṣé Yorùbá ṣì wà sá? Wọnà Ìbàdàn, wọ́n ṣe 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 ṣe, wọ́n rórí ẹ̀ àrórí ẹ̀, gbogbo roads, gbogbo everything.
Ọ̀nà Abẹ́òkúta náà tẹ̀ tún pariwo báyìí.
Ìgbẹ́ bọ́n wọn pariwo for nothing náà nígbà tó bá máa dọ̀láǹsì, ó lè wọ́ before the end of September or October. Wàá rí pé wọ́n ti gbé billboard jáde, wọ́n tún lè ní Tinubu 2027. Wọ́n á máa project nǹkan tí ò lọ. Bí a tẹ́ àwọn aráàlú lọ́rùn o, bí a kò tẹ́ wọn lọ́rùn o. Wàá wo jet tó ń sọ yẹn, wọ́n ti rà á, wọ́n tó sọ jáde, wọ́n ti rà á. Àbá àpábí ò lè against ẹ, kò sí mọ́tò lè against ẹ. They are just cartel, cartel náà ni gbogbo wọn náà. A máa kú lọ́jọ́ kan, máa sùn àní jímọ̀. When you look at Jeremiah 17 and when you look at the book of Psalm 49, then when you look at 2 Samuel 14:14, when you look at the book of Ezekiel 14:14, then when you look at all these things, and then what happened to the rich man in the book of Acts of the Apostles 5, then when you look at the book of Luke 12, it's the same thing. And then when you look at what happened in the book of Mark 5, from verse 24, only that woman has been everywhere. Ìdájì gbogbo àwọn tó bá Nigeria is gay.
Àìsàn tó máa ṣe wọ́n kò ní yá ayé kan wọ́n àkàn ní wá àkàn ní rí wọn, wọ́n máa jẹrà ńlẹ̀ ni. And then kó máa wo anything from October, wá wo àwọn ọba tó máa lọ nílẹ̀ Haúsá, ní Kano, everywhere, gbogbo tó máa lọ dànù. Orí bí Sanusi ṣe gbówó lẹ̀ ní time ìbò tó lọ, tó ń pariwo pé Sanusi ló ń finance ìbò Kano torí fẹ́ padà wá. Àwọn nínú òkò tó bẹ́ẹ̀ mẹ́wàá ò lè gba àwọn máa wá, kò sí mọ̀tẹ́ máa ṣe náà. Ṣé gbogbo yín lẹ láìkó owó? Wọ́n ti mọ àìsàn yín, wọ́n lè jùlẹ̀ fún wọn. Nísìnyí okú àwọn méjèèjì máa fà, but ikú wà láàrin àwọn méjèèjì o. Ikú mẹ́rin tó máa live long nínú àwọn méjèèjì o. Ẹni tó sì yọ kúrò ń bẹ́ ti lè padà síbẹ̀ pàtó bá kúkú yà ọ́. Ṣèbí gbogbo owó yìí náà la gbé wá lọ́dọ̀ Igwe, gbogbo wọn, then àwọn báńkì, gbogbo báńkì wọ́n ṣe gbogbo ẹ̀. Nísìn tí ẹni tó gbowó wá sí báńkì àti ẹni tó receive owó lọ́wọ́ èèyàn, àwọn tó bá yàn tọ́jú owó ti lówó ju àwọn tó ní, torí wọ́n máa sùn lóru. So then gbogbo àgbọ̀ ọgbà wa ló yẹ ká gbin efinrin, gbin ewúro, gbin everything. Then o fẹ́ ẹnìkan fẹ́ lọ lé ẹnìkejì Yorùbá lọ kí ara lé ẹ̀, ẹ̀rù á tún máa bàyàn àti jẹun àti mọ́mí àti everything. Kò sí Yorùbá sá o, kò sí Yorùbá o. Nígbà tí Yorùbá ti kórè Yorùbá bọ́ọ̀lẹ̀, nígbà tí wọ́n ta màálù ní 2 million, tó ń ta ọmọ tí ò tí bàlágà, tó ń ta ní ₦5,000. Then lọ wo gbogbo graveyard ní Ìkẹ́nnẹ́ lẹ́nu ọjọ́ 3, 4 years ago, wọ́n lọ sí mortuary, wọ́n kórè gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀. Then gbogbo àwọn málà yẹn sì máa kó àwọn èèyàn wọ́kọ̀, máa gbé AK-47, máa yan. Then àti rẹ́ni tó lè ní village mi everywhere, wọ́n máa bá ìbọn yẹn sọ̀rọ̀, omi ló máa jáde lẹ́nu ẹ̀. People, they don't take nonsense, but ó ti yàtọ̀ sí náà. So àwọn bá ń lọ bí tó ti tẹ tó bá fẹ́ ṣe ẹ̀, téèyàn kan rẹ̀ ẹ̀rọ tó fẹ́ commission ẹ̀rọ, ọ̀nà òfìfẹ́ á lọ bẹ̀. Téèyàn kan bá ra tó ra tó jí owó, tó ra ọmọ, tó ra ní mọ́tò, Ẹlẹ́gùṣì á lọ bẹ̀. Ẹ̀ ń gbó ta lọ̀gá gbogbo wọn? Tinubu ló fi wọ́n síbẹ̀. So my brother, kò sí Yorùbá o. Bóyá Ọlọ́run tún lè lọ́la o tó lo àwọn Ìgbòho yìí o.
Bóyá Yorùbá lè ronú.
Bóyá ẹ̀ ó ti sọ tẹ́lẹ̀, ó ní yéye yé Yorùbá ronú o. Yorùbá ń para wọn nítorí owó, Yorùbá ń para wọn nítorí ipò, Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀. Ògúndé ti kọ́ tipẹ́. Àwọn wọ̀nyẹn wòlíì ni wọ́n gbàtọ́ sọ àrò pé eré ni- wo brother wa Fẹlá Aníkúlápó, àrò pé rubbish ló ń sọ. Ó ní international thief thief Abíọ́lá àná, Ọbásanjọ́ international thief thief títí dọ̀la. Ọbásanjọ́ sì ń tọ́jú owó, tọ́jú owó, tọ́jú owó ní tó fẹ́ kó dání lọ sọ́run. Kò tí ì sun, kò tí ì rẹ̀. So that is it, my brother. Àwọn Yorùbá náà dà? Nígbà tí ní Mile 12, ilé ata tó wọ̀nyí ń sìn, àwọn Fúlàní ń dó Yorùbá ṣeré, ń dó Abẹ́òkúta, dó Jẹ̀bú, lu everything ní gbogbo ẹnu ọ̀nà ilé wa. Tó bá ráwọn ìyàwó ilé mi pàápàá, ó wà níbi táwọn mọ́là ti ta ata tó ń ṣe gbogbo ẹ̀. Wọn ò lè gbìn nǹkan tó lè gbìn sí táyà, tó lè gbìn sínú bucket, tó lè gbìn sí anywhere, tó lè ṣiṣẹ́ ìyẹ̀yìnkùlé wọn. Láyé ọjọ́ yẹn, tọ́mọ ò bá mọ̀wé, ata àjọsìn wàá lọ láàárọ̀, a máa fi jẹ̀bà, a máa fi jẹ̀bà òun nìkan pẹ̀lú ẹ̀rà gìrì, pẹ̀lú irú ògìrì. Kó tó jẹ́ fáàrin oṣù 3, wọ́n máa gba first in class. But ń sin tomato chemical, wọ́n tó ní GMO product kan tó ń bọ̀ ń sìn, àìsàn àwọn seed kan tí Bill Gates fẹ́ tí kó wá ṣe gbẹ ṣé aláàlágbàdo ni. So láti reduce population wa, O refinery tó ń tún kọ́ síbẹ̀ yẹn ń sìn, ọ̀nà jósàìdì kan lẹ́nu ọjọ́ 3.
Fẹ́ kó àwọn àgbàdo tí wọ́n wá.
Nǹkan tá bá ẹni, nǹkan tá bá fi ìtùfù ṣe, kí ló ń gbẹ̀yìn ẹ̀? Ilé ta fi tọ́ ọmọ, ìrì ló máa ń wò, ìrì ló máa ń wò. Then idleness yẹn ti bà ayé Yorùbá jẹ́ o. When you look at the book of Exodus 5 verse 8, Exodus 5 verse 17, then Proverbs 19 verse 15, when you check all this thing, idleness ni, idleness ni o. Then Matthew 12 verse 20, verse 36. Then when you look at Matthew 20 verse 3, then he now said in the book of Luke 14, Luke 14 from verse 21, from verse Luke 24 from 17, he said, "Who amongst you wanted to build a house, who will not calculate how he will get it done?" So problem ta ní nìyẹn o. Yorùbá láti tètè ronú o, kí iyọ̀ má bàa wọ ìgbín wa lẹ́nu o, torí wàhálà ti dé o, wàhálà ti yí wa káàkiri.
Láti dé.
Lamentation 3, Lamentation 4, Lamentation 5.
And then when you look at Psalm 109, you see what you wrote there. It's not the best. So that's what I have. That the Spirit led me to contribute to it. I may be right, but that's what the Holy Spirit said I should tell you. Look at Igboho now. Igboho lè gba bribe. Wọ́n ní kó má wá sí ìyá ẹ̀, kó má ṣe gbogbo ẹ̀, wọ́n máa gbá mọ́. Ah, ah. Ẹ tún lè burú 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 kéèyàn ìyá èèyàn kú. Kó ló má wàá bu yẹ̀pẹ̀ sórí ìyá ẹ̀. Ẹ sà, èmi ò réwu o, máa bọ̀. Ọlọ́run dẹ̀ ṣèyanu, ó wá, ó dẹ̀ lọ́la ẹ̀. Gbogbo àwọn àmì sọ̀rọ̀ tí gbogbo ẹ̀ mú. Tó bá wo lágbájá ń sìn, lágbájá ti tún fẹ́ dà wá. Gbogbo nǹkan pọ̀pọ̀ nǹkan tí minima chief of army staff gbé kalẹ̀ pátápátá, ó lè jìbìtì, everything ló ti tún bẹ̀rẹ̀ ń sìn. Àbí tá a ti ẹ̀rọ pé ó ti ń ṣiṣẹ́ rere lọ tẹ́lẹ̀, ìyẹn lágbájá kó jọ kó yà kúrò nínú kíní wọ̀nyẹn, torí èrè iṣẹ́ wa wọ̀nyí ọ̀run ni. Tòtò pé a máa fi gbogbo ẹ̀ lẹ̀, a máa lọ. Ẹni ipò tó bá bára ẹ, máa wọ ẹ̀yìn kó rántí pé ẹni tó máa gbà á lọ́wọ́ ẹ ó ti súnmọ́ ẹ. So God bless you, ma. Tí bàbá Buhari tí man Delta bẹ̀rẹ̀ sí jà irú bèbè, nǹkan tó jà fún correct lọ gbé jáde kó wò náà. Nǹkan tó sọ ń dàmí yẹn nìyẹn. Pẹ̀lú tó lọ gbélé ìwà náà, the same thing. Even Tinubu ti tó fẹ́ fún Àtàírù Jẹ̀gá, ti tó fẹ́ fún ní ṣẹ́ǹsì náà. Níbo làwọn youth tó tún kàwé bí ti Jẹ̀gá wà?
That is it.
So ẹ̀kan recycle, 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 recycle.
Old, old, old cargo.
So wàá Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ offer mọ́.
Has nothing to offer. That is it.
Kò sí nǹkan tó fẹ́ offer. So nǹkan tó máa fẹ́ ṣe ni pé ká kúkú kóra wa jọ. Tá a bá fẹ́ politics, ká fẹ́. Tá a bá dẹ̀ fẹ́, ká gbàgbé ẹ̀. But the only thing we should call it, we should try call it a day, we should call it United States of Nigeria. Kí Delta máa lọ, kí Igbo máa lọ, ká Hausa máa lọ, ká tiẹ̀ wọdún mẹ́, ká wo 50 years ara wa náà. Ó dàbí ìyàwó tó fẹ́ mi tó ní mo marginalize òun, àdẹ̀bímọ mẹ́rin, kó máa kọ́ ọmọ méjì lọ́kẹ́mi náà kọ́ méjì, then ká dẹ̀ wó for 20 years. Ẹni tó marginalize èèyàn á rí bóyá olówó ló fẹ́ lọ fẹ́, jẹ́ kó lọ fẹ́, lẹ́kẹ́mi náà dẹ̀ máa bá tèmi lọ. So bá ṣe ń fẹnu sọ yìí, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ síwájú eléyìí lọ o. Ogun tó dé bá wa yìí, ó dàbẹ̀ tó mu acid ni o. Olójú ẹ̀ ṣe fresh. Ah, kò fresh o. Nǹkan tó mu kò lè dọ̀la. Ogun ti dé bá, ogun ti jà wá ti pẹ́. So God bless you, my brother. Kì í ṣe ojú títì la máa ti sọ. Ojú títì kọ́ ló sọnù sí, ojú títì kọ́ la máa ti rí yìí. No way. Inú ọpọlọ wa ló wà, inú ẹ̀jẹ̀ ló wà. Ó ní ipò ọlá dára o, ipò ọlá. Ó ní ipò yìí wù wá lọ́pọ̀lọpọ̀, àṣemádébẹ̀ o, ṣùgbọ́n àníkọ̀ kó ná wa lówó, àmànìkọ̀ kó ná wa láṣọ, àmàdẹni àtàtà àdẹnitáyé wa. Ṣùgbọ́n tó rí bá ń jọba lọ́ọ̀la o, wọ́n àwọn ọmọ tó lọ bá wá basketball yẹn. We need football academy, sport academy. Mo ti kọ gbogbo ẹ̀ sínú ìwé. We need background checking, we need state police. Then in the port, let it be quota. Àwọn tó lómi wọn, jẹ́ kó gbádùn jà àwọn tí ò lómi. Ah, omi ò sí ní Kaduna. Chief of head the custom, Fúlàní. Ẹ tó tún tẹ̀lé, Fúlàní. Ẹnì kẹta, Fúlàní. Tí ò bá ti sí nílé, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́, gọ́ọ̀mẹ̀ntì yẹn ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká put it right. Chief of army staff, chief of navy staff, ní time kan gbogbo Fúlàní àti Haúsá ni. Wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n ti Fúlàní mọ́lé lágége, bó ṣe ń wọlé bí eléyìí ló ń gbẹ̀yìn jáde.
Ẹ sà, kíní yìí ò lè work.
Okay.
Reason tí mo being this, bí Tinubu tí ò bá gbìyànjú kó jẹ́ kí Yorùbá wà lọ́tọ̀, kí Hausa wà lọ́tọ̀, mo bọ́ tẹ̀sán ọ̀rọ̀ tẹ̀sán níta, kí Arẹwà wà lọ́tọ̀, kí wọ́n máa contribute to center.
Ok sir, ṣé Tinubu ló fẹ́ ṣe yẹn ni?
Excuse me, it is possible tó bá lè Òun ni president ń sìn, he can do that.
Tinubu lè.
Ṣe understand? Torí pé àwọn àpẹẹrẹ ti wà láti inú ẹ̀mí jáde pé he is capable to do it. Nítorí pé kí ni ẹ sà, every state will come, wọ́n wá tẹ́wọ́ lókè, wọ́n gba allocation. What are they contributing to what? To the okay.
Ẹ̀sà, kò lè possible bó ṣe ṣe yẹn. Kì í ṣe military ló gbàjọba. Tó bá gbé time ọkà ló ń sọ yìí is another thing. Tó bá time àwọn òtìkó is another thing. Ó sì máa go round. Kí ni kàn jí láàárọ̀ la wọ́n mú balẹ̀ kó ló ti ṣerú yẹn. Bó bá jẹ́wọ́ fún ara ẹ̀, kó lè possible ni kí Joe Biden kó lóun ìbò tó ń bọ̀ lóun cancel ẹ̀, ó ní dẹ́nu òun ti gbé fún Kamala. Kò possible now.
Government of the people, by the people, and for the people. So we are only praying for to have a good people on board. But automatically, àti fẹ́ra jù, ẹ jẹ́ ká separate.
This is it.
Ìyẹn ni mo sọ fún ẹgbẹ́ ẹ̀mí fi hàn pé by August next year, National Conference tó Ọbásanjọ́ àti ti Goodluck Jonathan, Wọ́n á kó pọ̀, àwọn lọ́ọ̀yà á ṣiṣẹ́ lé lórí.
Wọ́n máa kó pọ̀.
Òun ló torí ẹ̀ set gbogbo the law. Àwọn ìjòkó lọ́ọ̀yà mi wà tí wọ́n ti jòkó síbi, judge mi ti wà tó ti ṣe last 20, 10 years ago, ó ti fill gbogbo ẹ̀ so that wọ́n lè jòkó, wọ́n lè yanjú gbogbo everything. He has a terrible good plan. Orí Tinubu pé, and he will take us to where we are going. Ó kàn ṣe rí bẹ́ẹ̀ ni o, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sinmọ́kù ẹ̀. Very intelligent man, and we should give it to him. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Èèyàn ní Gideon. When you look at the book of Judges 3, 4, 5, then go back to the book of Judges starting from verse 16, then go back to the book of Judges 15 and 16, then go back to the book of Daniel 1 verse 8, Daniel 2 from 16 to the end, then Daniel 3 from verse 16 to the end, then Daniel 6 1 to 10, then Daniel 9 1 to 8, then Daniel 10. He said everything. Then when you look at what happened again, the coup in the book of First Samuel 6 and First Samuel 7, only I will keep my son, my daughter in the house, Second Samuel 6, I will keep my daughter in the house of David. Whenever I'm going to even kill this man, my daughter will open door for me. Then at the end of the day, they were dancing. The Lord punished. So this Fulani did not want Yoruba to get there. They don't want us to go closer to the place. What happened to the governor of Kaduna State before El-Rufai came in there? They brought him down on a jet. They killed him. Atilade, you know what happened? You know many Yorubas that have been killed. Táyé Ṣọ́lárin kò bẹ̀ wọ́n ní People's Bank, but wọ́n fẹ́ fà wọnú ẹ̀ kán lè pàdánù. Then Táyé Ṣọ́lárin, Wọlé Ṣóyínká, look at what they are doing to him. Then when you look at what happened to the Chief Judge of the Federation, the Bola Ige, you see what they did to him. You see what they do to the other man in the National Identity Card. Kò rí bí wọ́n ṣe rò ó. Má jẹ́ ká wó rúru kó pa rúru. Tinubu ò ń ṣẹ̀ràn rírọ̀. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Gideon ní. Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa rí. Ẹni tó bá máa ṣe bí 10 days náà fẹ́ march. Wọn ò lè march lóṣù kan náà. Ta ló fẹ́ finance wọn? Tó bá dẹ̀ dé, bó jẹ́ 300 ló lọ, 300 ló lè padà. Kí wọ́n kára wọn kán tó lọ o. Káwọn bó ṣe máa rí, wọn máa dín. Ètò bá rà gbálẹ̀ lẹ́ni tó fi ń gbá tayì ká tó rí 3 weeks, tó bá lọ kàgbálẹ̀ yóò ti dín. Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìyá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé bàbá kan ló bí wọn? Ṣé àwọn tó fẹ́ march, ṣé ìlú kan náà ti wá?
No.
Dẹ̀jẹ́ kan dálẹ̀, dẹ̀jẹ́ kan dálẹ̀, ká máa wò ó. Ọ̀rọ̀ wa dàbí afọ́jú tó lọ́n fẹ́ lọ gbàjọba lóṣòdì. Àwọn afọ́jú 300, wọ́n dúró láti, wọ́n bẹ̀rẹ̀ sí lérí, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo pé gbogbo ẹgbọ́dọ̀ fọmọ́lẹ̀ afọ́jú. Nígbà tó lẹ̀ máa yá, wọ́n gbẹ̀yìn wá, wọ́n gba gbogbo igi ọwọ́ wọn. Níbo náà tún fẹ́ lọ? Níbo náà tún fẹ́ lọ? So when you look at all this, tàbá wò ó, wàhálà wa kì í ṣe ní ló ti bẹ̀rẹ̀. Kò lè solve lọ́dún yìí pàápàá, kò lè solve for next year. Ṣé Tinubu ló máa ní kó má ra jet? Ṣé Tinubu ló máa ní kó má lọ gbé epo fún Dangote? Dangote ti settle ara ẹ̀ kó tó débẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ chairman ní NNPC, ọmọ Abẹ́òkúta ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé àwọn tó jẹ́ Yorùbá, wọ́n retire wọn so that wọ́n bá ti bọ́ sórí oyè, wọ́n máa kó crude yẹn lọ fún Dangote láì sanwó kankan. Wọ́n kàn máa wà bó ṣe wù wọ́n. Á tó wá di monopoly ní rice Dangote, ní sugar Dangote, ní cement Dangote, ní everything Dangote. Kí ló dé? Ààrẹ tó ti lọ school mọ́ ni. Kí ni Tinubu ṣe tí ẹnìkan ò ṣe rí? Ní Tinubu àti Ọbásanjọ́, ta ló gbọ́n jù? Ní Tinubu àti Ọbásanjọ́, ta ló gbọ́n jù? Ta ló kàwé jù? Tinubu ò ṣẹgbẹ́ wọn náà. Tinubu àti Buhari, ta ló gbọ́n jù? Then Tinubu àti Goodluck Jonathan, ta lọ̀gá? Wọ́n ní kò lọ kọ́. Ṣèbí Tinubu, ṣèbí tí yóò bá fẹ́ ṣèkà, Bàbá Ọbásanjọ́ ti ní ó ní, if it is politics, go to Bourdillon. Lọ kọ́ lọ́dọ̀ Tinubu. Ah, ah. Tẹ́jà bá sọ lódò ẹ̀sà, tẹ́jà bá sọ lódò, Tinubu want it and he will fix it.
Yes, I knew. Ẹsẹ̀ àwa ta campaign gbà yẹn rè. Ṣé mo kò sí nǹkan tó ń ṣe tí a ò kàn campaign pa ẹ̀ pé ó yá, let's vote for them. Baba Tinubu is an expert politically. He knows what he's doing. He's obtainable. Ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ ìsà ni wípé 2014 ní amalgamation ti ṣe kíni.
Ẹ ò tí wàá bó ti sọ fún ẹ.
Ṣùgbọ́n wá ọ̀nà bó ṣe fẹ́ ṣe é.
Kò lè wá ọ̀nà apábì, ó wà ń bẹ̀, ó lè ní.
Everybody come and see.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.